Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Like Onílé was trying to say now pé kí ló mú ẹ tó forí rọ kó má kú òǹlé ọkọ? Tó bá dẹ̀ forí rọ, tọkọ bá lù ẹ̀ páńkọ́, that's another aspect, and that's another aspect pé why tó lè forí rọ. And another aspect náà ni pé gbogbo wa ti rí pé ó yẹ kí Mohbad ti sá tipẹ́, kò sá, òun náà ń gbìyànjú àti forí rọ ló padà já síkú fún and stuff like that. So both side ló máa ní point. Okay, now ibi tèmi ń lọ gangan sí ni pé Alhaji Muideen Bello Ajadi, kọlọ́mbà wa fọ̀run kẹ́ wọn. As early as 1980s ni mo ti gbọ́ lecture bàbá yẹn kan, and látìgbà yẹn that lecture never leave my skull. Ó stick síbẹ̀ bí Mario ní tó lẹ̀ pa síbẹ̀ pé níbi ló máa kú sí. And what did he said? Ọ̀rọ̀ ìyá àti bàbá náà ló ń sọ àti ọmọ. What are their relationships? Àwọn tí wọ́n ń ṣe lecture, tí wọ́n ń ṣe wáàsí nígbà yẹn ni àwọn tí wọ́n tó máa gbọ́rọ̀ wọn, tó dẹ̀ máa apply ẹ̀ to your life, tó dẹ̀ máa reshape ẹ̀. That is what tó bá fẹ́ gbọ́. And like I said, what did this man said? Ó ń sọ̀rọ̀ bó wá sọ̀rọ̀ níbi ìyá àti bàbá wọ́n ń bára wọn jà. Ìwọ ọmọ, what is your stand? Ó ní ọmọ míì tí ìyá ẹ̀ bá rojọ́ fún, bàbá yín ṣe báyìí, bàbá yín ṣe báyìí, á ní mo ti mọ bí daddy ṣe máa ṣe nìyẹn, daddy ò kì í gbọ́ràn, wọn lágídí, tinú wọn náà fẹ́ ṣe. Àbọ̀mọ míì tí bàbá ẹ̀ rojọ́ fún, ẹ má dá mummy lóhùn, oníkanra ni wọ́n, wọ́n máa nági pẹ̀lẹ́ mọ́ everybody inú ilé, kinní kan kinní kan. Ìyẹn náà gbé lẹ́yìn bàbá ẹ̀. Next thing tí bàbá yẹn máa sọ, ó ní ṣo fẹ́ kọ́ lọ́hún àlàákà ẹ ni? Ṣo fẹ́ kọ́ lọ́hún jẹ ẹ́ yà ni? Ṣo fẹ́ rí ìbínú Ọlọ́run ni? Ó ní kí ló kàn ẹ́ lọ́rọ̀ ìyá ẹ̀ àti bàbá ẹ̀? Ìgbà tó ń dùn tí wọ́n ń pọ́nra wọn lẹ́nu lá, ó ní ṣo wà ń bẹ̀ ni? Ìgbà tó ń ríra wọn tó ń sọ pé you are the best, you are the sugar in my tea, I can't do anything without you, were you there? You were not part of them. Now nígbà tí issue wa ṣẹlẹ̀, tí wàhálà wa dé, tó wá di pé olórí burúkú ni, olórí kinní kan ni, àṣìgbé ni, ǹbámọ̀ kí n má fẹ́, ǹbámọ̀ kí n má yọ̀dọ̀ ẹ̀. Now what is your role as a child, as a kid, or as their words? Kí ni role ẹ gẹ́gẹ́ bí ọmọ wọn? Ó ní role ẹ ni pé tí bàbá ẹ bá fẹjọ́ sùn ẹ̀ sórí ya yín kinní kan kinní kan ìgbẹ́dà gbòdò wà ní, ah, ṣé mummy ni? Ẹ má worry, èmi náà rí gbogbo ohun tẹ́ ń sọ yẹn, ẹ má worry, màá bá wọn sọ̀rọ̀. Tí ìyá ẹ náà bá tún sọ, bàbá yín lárìnká ni, ó mutí kiri, ó ń ṣe gbá, ó ń kóbìnrin, ṣé daddy, ṣé nǹkan tí wọ́n daddy ṣe nìyẹn? Ṣé nǹkan tó ń bí yín nú nìyẹn? Ṣe sọ pé kò sí nǹkan mi tí n bá bá wọn sọ̀rọ̀ ńkọ́, ṣó máa tán lọ́dọ̀ yín? Ṣé daddy, ṣé nǹkan tí wọ́n daddy. Now tó bá wá bá àwọn méjèèjì sọ̀rọ̀, tí wọn ò bá wá gbọ́, tí wọ́n bá continue, bàbá ẹni best thing tí wọ́n máa ṣe ni pé kò ṣe kí ni, kò yẹra kúrò lọ́dọ̀ wọn. Tó bá ti bẹ̀rẹ̀ wàhálà wọn, ọba ànara wọn fọ́ lórí sínú ilé, bá wọn pọlọ́pàá àbí jẹ̀bi ń bí, ẹ̀yin náà jẹ̀bi ń bí, ẹ jẹ́ ká tó ẹ̀yin má ṣe lè, káwọn náà má ṣe lè. If you cannot do that, má gbé lẹ́yìn ẹnìkan sẹ́nìkan. Àbọ̀ràn gbé lẹ́yìn ẹnìkan sẹ́nìkan, òun ló máa mú bóyá ìyá ló gbé sẹ́yìn àbí bàbá ló gbé sẹ́yìn ẹ̀, ló máa mú ẹnìyẹn máa ní àdìsọ́kànsọmọ yẹn pé ọmọ àlè lélẹ́yìí fẹ́ yá ìfun ìyá ìlú jájẹ, ọ̀dọ̀ bàbá ìlú lọ, kinní kan kinní kan, and that started hatred pẹ̀lú ọmọ yẹn nìyẹn.
Expander, ẹ ti bá wa change the topic, but it's all fine.
Mi change topic, no.
Má bínú, Kid Boss, má bínú, Kid Boss. Expander, irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹni sùúrù, irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó má ti jà tán gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ìyàn á kàn lọ bá bàbá ni, ìyàn á kàn kí bàbá ké, "Daddy mi, ẹ kú iṣẹ́." Ìyàn á wá lọ bá ìyá náà, ìyàn á kàn kí ìyá ni, "Àmọ́ mi, ẹ pẹ̀lẹ́, bí daddy mi ṣe nà yín." Ìyàn á kàn kúrò ńbẹ̀ ni.
Kid Boss, ṣe rí reason tí mi ò fi change topic ni pé Tó bá wá ti di pé ìyá ti side ọmọ, ti side ìyá, àbọ̀mọ ti side bàbá, wàhálà máa dé. Ó di kí negligence wà, ó di kí neglect, not negligence, ó di kí neglect wà lọ́dọ̀ ẹnìkan sẹ́nìkan sọ́mọ yẹn. Ok, tí neglect bá ti wà lọ́dọ̀ ẹnìkan sọ́mọ yẹn, bóyá látọ̀dọ̀ bàbá sọ́mọ ni àbátọ̀dọ̀ ìyá sọ́mọ ni, ojúṣe tó yẹ kí bàbá yẹn ṣe àbí tó yẹ kí ìyá yẹn ṣe fún ọmọ yẹn, kò ní lè ṣe, toró ti rí pọ́mọ yẹn pé eléyìí fún mi kọ́ ló jáde, bóyá bòmí náà ti gbé wá. Táyé ọmọ yẹn bá ń bàjẹ́ gan lọ, kí ló kàn pẹ̀lú ẹ̀? Ìfún ìyá ẹ̀ ló jáde, kí ló kàn òun àti ẹ̀? Wàhálà lé àwọn àtàwọn bàbá ẹ̀ nìyẹn kan jọ máa lọ rán. And that will continue to affect those kids tó fi máa tún ayé wọn ṣe àbí tó tún fi máa ṣayé wọn ní the other way. So what am I saying láti sọ pé mi ò divert ni pé ìwọ ẹ̀yin òbí méjèèjì, kí negligence yẹn bá máa wà láti lẹ̀, ẹ̀ ń láti wà in one accord, kẹ́ gbọ́ra yín yé. Even tẹ́ bá tiẹ̀ ní misunderstanding, kẹ́ ẹ ní báwo lẹ ṣe máa solve problem yín tí ò fi ní affect àwọn ọmọ, tí wọn ò fi ní mọ̀ pé ẹ̀yin méjèèjì ń jà débi tó máa affect wọn, débi tó máa affect relationship ẹ̀yin àtàwọn ọmọ yẹn, because nǹkan tó affect relationship ọmọ ìyá àti bàbá, òun ló máa padà wá affect àwọn ọmọ, ló fi máa di pé ẹ máa neglect àwọn ọmọ yẹn, toríṣiríṣi fi máa ṣẹlẹ̀ sí wọn. So it starts from the parents, and if the parents are not careful, if at all tó bá débi pé ẹ máa bára yín jà ni, a ti rí àwọn tọkọtìyàwó tí wọ́n kọra wọn, tí wọn ò fẹ́ra wọn mọ́, tí wọ́n dẹ̀ tún ṣì ń pera wọn. Àwọn ọmọ ẹ̀ ń kọ́ wọn wà lálàáfíà, eléyìí máa ló ń fẹ́ ṣe báyìí, kíní kan kíní kan, tí wọ́n tún ranra wọn lọ́wọ́ financially, tí kìdẹ̀ ṣe pọ́n bára wọn ṣe ṣìnà.
Kí mi náà ẹgbẹ́ rèé o.
Ó ṣẹlẹ̀ pé a lè fẹ́ra wa nìyẹn. Ìyẹn ò sọ pé ká kú, ìyẹn ò sọ pé ká jà, ká má ká pàdé, ká máa fi pè ìṣọwọ́ síra wa.
Damlog, ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni?
Kí ló rí?
Ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni?
Kí ni mo ṣe wọlé láti? Ọ ní pé àwọn parent, àwọn ọkọ àti ìyàwó mi àtọkọ ti kọ́ra wọn, but wọn ò kọ́ra wọn ní ti financial lórí ọmọ, but nǹkan kan lè máa pa ọkọ àti ìyàwó pọ̀ mọ́ o, but àwọn méjì lọ́jọ́ ń tọ́ ọmọ yẹn, mo dẹ̀ kí mi rèé.
Ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni? Mo dẹ̀ ní ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni?
Yes.
So that is it.
Yes, Expander, thank you.
Thank you very much.
Yeah, Bíbélì gan tiẹ̀ sọ pé a fi fún ọmọ kankan láti ṣe ìdájọ́ àwọn òbí ẹ̀. So that is a very good one. Thank you, Expander. AMB tó wà nísàlẹ̀, Ambassador Tony, ẹgbẹ́ lọ sí mic.
Ah, sorry o. Inú àpò mi ní fóònù dẹ̀ wà, mi ò mọ tó mo ń follow yẹn. Káàsán lórí ẹbí.
Ẹ káàsán.
Boss, everybody, ẹ káàsán. Ah, mo mọ bí mo ṣe fẹ́ bọ̀, ẹ jẹ́ kí n try láti contribute my own little knowledge. Ṣé rí nǹkan tèmi mọ̀ nípa, kò sí perfect home, kò sí perfect home, àfi tá a fẹ́ parọ́ tanra wa. Tó bá sọ pé angel níyàwó ẹ̀, èmi á sọ fún ẹ pé assistance God níyàwó tèmi. Yet every ọkùnrin àbí every obìnrin ló mọ nǹkan tó ń fèsì ní. Ṣé rí nǹkan tèmi believe in my own little way. Sorry, who is this?
Ẹ jẹ́ bá a pa tap, ẹ jọ fún TikTok tó ti update.
Ẹ má bínú, call wọlé.
Mi àwọn fẹ́ àwọn èèyàn tó ti débi, ẹ bá a pa tap bí TikTok ẹ wọ́n
Sorry, ṣé ń gbọ́ mi?
Títí ti change.
Ṣé ń gbọ́ mi sir?
À ń gbọ́ yín.
À ń gbọ́.
Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín o.
Gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
Okay, my own belief is that, ṣe rí, tí both parents bá ti torí ọmọ, tá bá torí ọmọ, tá bá wò pé because of my children, tá bá nífẹ̀ẹ́ àwọn ọmọ wa, I'm very sure no matter the misunderstanding àbí ìjà tó yẹ kó wà láàrin ọkọ àtìyàwó, tá bá ti ń gbọ́ ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, a máa try láti resolve issue yẹn ni pé, ah, jẹ́ ká wo tàwọn ọmọ wọ̀nyí. I always say something pé before I get to my wife, mo ti meet obìnrin kémi àti ìyàwó mi ká tó marry, tó yẹ pé òkè bóyá ìkan àbí méjì, kí ló dàbí pé bóyá èmi àti àwọn èèyàn ṣe sílẹ̀ ní ọjọ́ tèmi àti ìyàwó mi ká fi òkà sọ́wọ́ ara wa tá a bímọ, mo tún ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé yes, we are bound together, pé òkè àti da ẹyọ kan náà.
Because mo mọ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lẹ́nu tó yẹ pé bóyá ó kọ ìyàwó ẹ̀, bóyá torí pé láàrin ọdún 1, ọdún 2, ọdún 3 kò sọ́mọ. Kò sí nǹkan tó bá wù kókùnrin àtobìnrin lè ṣe láyè. Tẹ́ bá ti ń ṣàánú àwọn ọmọ yín, ìjàkíjà tó bá wù kẹ́ lè jà, tẹ́ bá ti ń ṣàánú àwọn ọmọ yín, tẹ́ ń wọjọ́ ọ̀la àwọn ọmọ yín, ẹ máa máa try láti resolve issue yẹn ni. Ṣùgbọ́n tẹ́ bá sọ because boyfriend and girlfriend tó ń jà, tó dẹ̀ ń separate, ṣùgbọ́n àwọn ọmọ yẹn, tẹ́ bá wò pé àwọn ọmọ wọ̀nyí wọ́n ní ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la, ẹ jẹ́ ká máa torí àwọn ọmọ yẹn, because ọkùnrin ò pé, bẹ́ẹ̀ náà lobìnrin ò pé. Ṣùgbọ́n tá a bá ń ṣàánú àwọn ọmọ yẹn, mo believe pé àwọn méjèèjì a máa máa resolve issue gbogbo ní sí nǹkan tó máa máa dàárín àwọn ọmọ yẹn, because kò possible ẹ̀ṣọ́ àwọn ọmọ tá a bí ní kókó, ọmọ ọdún 7, ọmọ ọdún 3, ìmáa lọ fẹjọ́ sùn pé wò nǹkan tí ìyá ẹ̀ ṣe tó fẹ́ làjà láàrin.
Sì ní ọmọ tó ń bí lọ́wọ́ tá a wà yìí sìn, ó smart jù bẹ́ẹ̀ lọ. Tó bá pàdé irú àwọn ọmọ bẹ́ẹ̀.
One minute. Èmi fi pé nǹkan tí MB AB AMB ambassador tí wọ́n tọ̀ láti portray ni pé
Kẹ́ni mute now, ẹni tó wà lórí screen.
Even at that age, kò sí bọ́mọ yẹn ṣe lè smart tó. Ẹ má jẹ́ kó ti di pé irú ọmọ yẹn ló wá ń parí ìjà láàárín ẹ̀yin méjèèjì. Ó mì pé láti bẹ́ ṣe bí ọmọ yẹn lẹ ti ń jà, lọ́mọ yẹn ti mọ̀ yín mọ́jà.
Bàbá, ọmọ lè parí ìjà láàárín relationship.
No, àní kò lè parí ìjà, elizin. Ọmọ lè parí ìjà. Nǹkan tẹ́ni yìí ń sọ ni pé ó mì pé tọmọ 3 years bá fi ń parí ìjà láàárín yín, ó mì pé àtìgbà tẹ́ ti bí ọmọ yẹn lọmọ yẹn ti mọ̀ yín méjèèjì sóníjọ̀gbọ̀n. Why torí bẹ́ẹ̀? Ohun tẹ́ni yìí ń sọ nìyẹn. Why torí bẹ́ẹ̀? Why tẹ́jẹ́ kọ́mọ yín mọ̀ pé at his or her age, at age 3, kóun parí ìjà ló tọ́ fẹ́yìn tẹ́ ẹ bí? Ó sọ fún àwọn òbí yẹn pé kí wọ́n tún èrò wọn pa. At that age, ọmọ yẹn kò yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀ láàárín yẹn rárá, débi tó ọmọ yẹn fi wá notice tó fi máa wá parí ìjà láàárín yín. Nǹkan tó ń sọ nìyẹn. Ọmọ mi pọ̀, ọmọ yẹn ò smart.
All right. Kid Boss, kí ló fẹ́ sọ?
Ìdòwú, ṣé Ìdòwú ti sọ̀rọ̀ náà? Mi sọ̀rọ̀.
Ìdòwú ìsọ̀rọ̀. Ìdòwú. Ìdòwú ògbó àfikèrè létí, tó bá sùn lọ a sì máa játọ̀.
Ó ti bọ́lẹ̀, ó ti játọ́ bọ́lẹ̀.
Ah, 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 ẹ wá sọ pé làgàtà náà máa ń játọ́ nìyẹn.
Ìdòwú ti játọ́ bọ́lẹ̀. Làgàtà máa ń játọ̀ o.
Èmi ò sọ bẹ́ẹ̀.
Oríkì Ìdòwú ni.
Ẹni làgàtà ń játọ́ nìyẹn, torí dòwú náà ní làgàtà o.
Ìdòwú ògbóni làgàtà àbíkéré létí ni.
Ẹ̀yin lẹ sọ yẹn.
Ẹ̀ṣọ́ náà máa wá játọ́ ni mò ń béèrè lọ́wọ́ yín.
Ah,
Oríkì wọn ni, oríkì ni.
Ṣé ní làgàtà náà ń játọ́?
Ah, sọ bẹ́ẹ̀ o.
Òbí kan béèrè ọ̀rọ̀ ni o.
Yóò bá játọ́ lẹ́nu, ó máa ń játọ́ lábẹ́ ni ó ń ṣe tiwa.
Tó bá tó bá ńlá plate, lọ́mọ fẹ́ sọ náà nìyẹn, tó bá ńlá plate.
Ó dàbọ̀.
Àbí tó bá játọ́ lẹ́nu, ó máa játọ́ lábẹ́.
Má gbára lé wọn ló máa mọ̀ dáadáa bí ẹ̀hún ewé ẹ̀hún ní má gbára lé wọn, sọ́ọ̀rì ẹ̀hún kí lórúkọ damlog
Ẹ ó ti tó Damlog ni.
Ẹ bá mi bí wọ́n.
Sorry.
Damlog ni.
Damlog.
Damlog ẹ̀.
Area of specialization wọn nìyẹn. Ó tó tó tó.
Vice president.
Big boss, fúnra rẹ̀ ló fẹ́ change topic o, ìwọ àti Damlog o.
Èmi kọ́ o, èmi kọ́ o, ẹ̀yin lẹ dárọ̀ làgàtà lẹ̀ o. Èmi kọ́ o.
Brother tí ló kí oríkì o, brother tí ni o.
Damlog. Ṣe mọ̀, so nǹkan tí èmi feel náà ni everybody ti sọ látàárọ̀ yẹn, negligence ó ti àti bẹ̀rẹ̀ ló ti wà nínú family yẹn, and Ọlọ́run nìkan ló lè yanjú ẹ̀. At this mi tẹ rò mí ìmọ̀ nǹkan tó lè yanjú ẹ̀ because gbogbo ẹ̀ ti wọ́.
And parents parents Ọmọ òṣàgbàfọ̀ ó ń káṣọ wálé.
Ṣé family àwọn bàbá Mohbad? Ibi tẹ wá ibi tẹ dàgbà Gbogbo analysis tẹ ṣe, ibi tẹ tì í lọ, ọ̀dọ̀ bàbá Mohbad ni gbogbo ẹ̀ já sí.
Ẹ lójú olè ẹ̀ mú.
No, àwọn méjèèjì, parents, bàbá àti ìyá la
Both parents ni o, both parents, àti ìyá àti bàbá wọn ni.
àwọn méjèèjì la sọ.
Wọn ò lè recover damages tó ti wà láyé wọn.
Láyé, láyé, láyé.
Wọn ò lè recover ẹ̀.
But bí mo ṣe lè ẹ
And kò dẹ́ ń ṣe Mohbad nìkan ni o, ṣe mọ̀, Kid Boss, kò ní Mohbad nìkan ni, gbogbo àwọn blessing, àwọn àdúrà yẹn, look at relationship now. Kí ni ò bá ṣẹlẹ̀?
Ẹ bọ ṣe rò pé kò lè ṣe rò pé wọn ò lè tún
You see, I keep saying, tí ò bá ṣe sí relationship lára obìnrin lára
What's the way they call it? They say the boy.
Hey, Arẹwà Arẹwà, ẹ mute.
E get the way they call the name in French.
Ṣé ẹ rò pé wọn ò lè tún ṣe mọ́ ni?
Kíní yẹn ti damage gan. Wọn ò lè
A ní àwọn tó wà láyé náà sì lè tún ṣe, kì í ṣe pẹ̀lú ètò ti kú.
Mi ò tiẹ̀ lè ṣe túnṣe mọ́ láyé.
Mo mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ bàbá Mohbad pẹ̀lú Bọ́sẹ̀.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìdí tí ò fi lè ṣeé ṣe ni pé bàbá yẹn ò lè dá ronú fúnra ẹ̀.
Ọlọ́run o.
Ó ti náwọn online in-law. Ó ti yẹ. So tó bá yẹ pé mi ní ìṣètì tí mo lè ṣe behind camera tí màá ṣe tí bá wà ní situation bẹ́ẹ̀ yẹn, torí kò sẹ́ni tó kọjá àdánwò, mi ò dẹ̀ fi yọ̀ ọ́. Are you getting my point?
Bẹ́ẹ̀ni, ó yé mi ọ̀sán.
So màá ṣe, mi ò ní believe, mi ò ní listen to àwọn online in-law
In-laws.
tó wà. Àwọn online in-laws ti pọ̀ jù. Ó ti yẹ Ń control bàbá yẹn tó ń bẹ̀rù, tó ń wò pé òun ò fẹ́ tẹ́ lọ́wọ́ eléyìí, òun ò fẹ́ tẹ́ lọ́wọ́ eléyìí, òun lè tẹ́ lọ́wọ́ eléyìí kóun gbé síra wọn. So nìkan ni ò lè ṣeé ṣe, but tó bá gbé kúrò lórí social network, ìzítì tó lè resolve ẹ̀.
Láti kí olórí ẹbí lẹ́yìn ọ̀rọ̀ tí olórí ẹbí sọ yìí, ẹ imagine lára àwọn kan tí wọ́n ń tẹ̀lé bàbá náà tó dẹ̀ lajú ẹlẹ̀ tí wọ́n dẹ̀ ń ṣépè pé ìyá ọmọ ẹ kò ní jèrè gbogbo ọmọ tó kù tí wọn náà bí fún dẹ̀ṣì wà ń bẹ̀ tán dẹ̀ ní kò ní jèrè wọn torí kò bá má ṣe wọn yẹn, wọ́n dẹ̀ ń gbé ọmọ yẹn ṣépè. Tí ìyá yẹn ò bá jèrè ọmọ yẹn, ṣé wọn náà wá fẹ́ jèrè ẹ ni? That is the question. And these are the areas tó jẹ́ pé ibi tó bá yẹ kó ní kálukú ti dìde sí ọ̀rọ̀ ara ẹ̀, ìbá jẹ́ ìyá ẹ̀, ìbá jẹ́ bàbá ẹ̀, ìbá jẹ́ relative, tó bá ti ń kọjá boundary wọn, call them back. Ibi tẹ́ dé yìí ó tó, don't say that again. Tàbá ń jàbí ká kúkọ́, ẹ̀yin náà sọ pé a kì í lọ kóòtù ká wá ká lọ ilé ẹjọ́, ká délé ká wá dọ̀rẹ́. Ẹ̀yin náà sọ pé
Mo ẹ máa ẹ jẹ́ ń sọ nǹkan fún yín. Mo rin ìrìn kan ní ọdún kan ní December, bóyá bíi 2 years ago kan ni, because òyìnbó bímọ fún mi bí báyìí, ó bímọ méjì fún mi. Nígbà tí òyìnbó yẹn wá fẹ́ tó gbọ́ pé ẹ lò ẹ Nàìjíríà bímọ fún mi, inú bí ó gbé mi lọ court pé kí n wá lọ divorce òun. Mi wá divorce ẹ̀ ní time yẹn. Mo wá hold divorce yẹn because ọkùnrin mi tó ń fẹ́ yẹn náà fẹ́ fi gbàwé. Mo wá hold divorce yẹn, mi ò divorce. So wá ń lo kí
Ẹ̀yin náà jowú.
Ó wá fi ń bá mi jà lórí àwọn ọmọ mi. Ó ti yé yín, mi ò fúnra ara mi ni mo jókòó, ó ti fẹ́ lòmíì sí o. Ó ti yé yín, fúnra ara mi ni mo dìde, mo wọ train bíi 3 hours níbi tí àwọn ọmọ mi wà síbi tí mo wà, 3 hours síbi báyìí ni mo wọ train lọ. Mo wá wọn lọ fúnra ara mi. Mo ní, "Ẹ̀yin ọmọ, ẹ wá, ẹ jẹ́ n sọ fún yín. Ṣẹ́rí now, inú mi dùn, ẹ ti dàgbà ń sìn sórí gbogbo àwọn nǹkan tí mò ń ṣe ń gbà yẹn, tẹ́ ẹ mọ̀ pé mi mo ṣe, tẹ́ ẹ sọ pé Santa ló ń ra kẹ̀kẹ́ fún yín, Santa ló ń ra gift. Santa kankan ò sí níbì kankan o."
Santa láti la
Èmi ni Santa tí wọ́n ń sọ o.
Santa
Láti Santa. Láti Santa.
Mo ní it's not Santa, I'm telling you.
Aláàjì láti Santa.
Mo ní I'm the Santa. Your mother will always tell you that is a Santa bought you iPad, iPhone. No, there's no Santa in anywhere o. Don't mind Santa alone. I'm the Santa of your life. Mo wá ṣe ṣàlàyé gbogbo nítorí wọ́n ti dàgbà, wọ́n ti over 18. Mo wá ṣe ṣàlàyé gbogbo nǹkan tí mo go through pé ìyá yín ó ń fi yín jàjà títí tí ẹ ní sórí ẹni títí ìyá yín bá sọ wí tara títí tí ẹ ní o, because èmi mo gbé ìyá yín lọ sí court. Ìtí n bá fẹ́ jẹ́ bàbá ni, ṣé màá gbé ìyá yín lọ sí court? I want to be a father. I want to get my son to be a father. That is why I brought your mother to court, and I did it for a reason. Lọ ṣẹ̀ wá yí àwọn ọmọ yẹn. Ẹ máa sọ̀rọ̀ yìí lọ.
Bàbá tó ṣípá nìyẹn, tó try láti tètè amend the relationship òun àtàwọn ọmọ kó tó get worst. Now what am I saying initially ni pé if as a baba, as a father, tó ní kò gbẹ́ni lọ court, tó ní no, ẹ bímọ fúnra yín, ó mi kò cherish àwọn ọmọ yẹn. As a baba tó ní kò sú ẹni yìí, ó sọ báyìí báyìí, tó ní àkí ń lọ ilé ẹjọ́ ká tilé ẹjọ́ dé ká dọ̀rẹ́. That as a bàbá yẹn, níbo ló wà nígbà tí àwọn tí wọ́n ń tẹ̀lé ẹ, tí wọ́n wá ń gbé àwọn ọmọ yẹn ṣépè pé ẹni tó ẹlẹ́jọ́ bímọ fúnra yín yẹn, pé tọ́ni kò ní jèrè ọmọ, tó dẹ̀ lè lanu sọ̀rọ̀, tó dẹ̀ lè ní kẹ́ni yẹn má sọ bẹ́ẹ̀ mọ́ láyé ẹ̀ sọmọ ẹ, because àdúrà ṣì wà ní ọmọ ẹ tẹ́ni yìí bí ní jèrè àtàwọn ọmọ tí tẹ́ni bí síbòmíì.
Blessing wà ń bẹ. Blessing wà ń bẹ.
Where were you as a father?
Expander, ẹ understand kinní kan ni, ẹ understand kinní kan láàrin àwọn méjèèjì yẹn ni ẹ, and that is nǹkan tẹ̀mí rò ní o. Ṣe rí wọn, àwọn méjèèjì ṣera wọn gan gidi.
Kid Boss. Ṣé irú rìn tí mo yẹ
Ẹ mọ̀ pé àwa tá à ń sọ̀rọ̀ ẹ̀ á sìn bẹ́ẹ̀ ńgbà tí ìjà yẹn ṣẹlẹ̀.
Kid Boss, irú rìn tí mo
Torí ẹ̀ wá ni tí àwọn aráàta bá ti ń bá ìkan jà, ìkejì á rí bí ẹni.
Kid Boss. Kid Boss, ṣó gbọ́ ni?
Ẹ jọ, ìrìn tí mo rìn yẹn, ṣé ìrìn àrè ni mo rìn lọ yẹn? Ìrìn Santa tí mo rìn lọ, tí mo lọ clarify mi.
Rárá o, ìrìn ọ̀bọ ọmọ ni o, ìrìn fádà.
Ìrìn abiyamọ.
Ìrìn àrè o, ìrìn abiyamọ.
Ìrìn abiyamọ ọ̀la yín kan lẹ tún ṣe yẹn.
Bẹ́ẹ̀ ni o. Ọjọ́ alẹ́ yín lẹ tún ṣe, ọjọ́ alẹ́ yín òun ni ẹ tún ṣe.
That is it. That's the bitter truth. Not because we are seeing you.
Kò kí ń ṣe torí ìyàwó òun fi sọ pé èèyàn máa ń ṣe nǹkan torí ọmọ, torí ọjọ́ alẹ́ èèyàn, kò kí ń ṣe torí ìsìn, torí ọjọ́
But from the narration you gave.
Bí ṣe débẹ̀, ìyá wọn ní, "Then what are you doing here?
alẹ́ yín lẹ tún ṣe.
You do go, you are doing this, you are doing that." Mo ní, "Samantha, can you calm down? Can you calm down? And can you calm down and still have something that belong to me in this building? Let me come and see my kids." So they need to hear me. Nítorí ẹ̀rù tí wàá ń bà wípé àṣírí ti fẹ́ túṣẹ́ mọ̀, àwọn ọmọ ti over 18, yàtọ̀ sígbà tó ń lò wọ́n. Àwọn ọmọ ẹ náà, wọ́n wá ready láti fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi.
That is it.
Mo ní mi ò ṣe bàbá òṣì o, má ro gbogbo tí bàbá màmá yín sọ yẹn, gbogbo nǹkan tí mò ń rà tẹ́ nǹkan máa dédé bá lábẹ́ mango tree, lábẹ́ ẹsẹ̀ Christmas tree láàárọ̀ kùtùkùtù tí ẹ máa tọ́ máa jí tó yẹ pé àárọ̀
Because Yeah, wọ́n ti máa bá pride, wọ́n ti máa bá.
Nígbà mo wà lọ́jà ìyá wọn gan, bá ṣe ń ṣe nìyẹn. Lóru la máa ti lọ jí kó sí abẹ́ tree.
Exactly, bẹ́ẹ̀ bọ́n ṣe ń ṣe ní gbogbo àwọn abroad náà nìyẹn.
Wọ́n á dẹ̀ máa parọ́ pé Santa á dẹ̀ máa bú mi pé your daddy did not do anything to you.
You see, like I've said, from the story you just narrated, that is what we are judging from. Not because you are the teller of the story, no, but not because you are here.
Mo network mi yóò.
Ẹni tó bá gbé ìgbésẹ̀ yẹn, ẹni yẹn ń gbé ìgbésẹ̀ yẹn torí ọ̀la ẹ̀ kan. Ó rí i pé àwọn ọmọ yìí wà ń bí yìí, wọn ò tí ì mọ kí ni nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ fẹ́ jẹ́ kó yé wọn, kó má fojú burúkú wò mí lọ́la kan tí n bá dàgbà, tí n bá darúgbó, kó má wá pé ṣé lè ṣé bàbá lélẹ̀ ṣá tá a fi dàgbà àrípa ẹnu wa nílé ayé wa. And you went to explain to them, and from your explanation they now got the truth. And lẹ́nìí, mo ṣọ́ ọ̀pá àwọn ọmọ tẹ sọ̀rọ̀ yẹn fún, àárín ẹ̀yìn àti wọn ó ń dán mọ́rán sí ni látìgbà yẹn.
Ah, hey.
Ẹ wá imagine kẹ má gbé gbèsè yẹn, Kẹ má gbé gbèsè yẹn, kọ́ ọmọ yẹn wá ti di parent, kẹ́hìn ti di grandparent, how would you explain?
Lọ́wọ́ lọ́wọ́. Mo tún sọ ìyá wọn sọ Ẹ máa gbọ́, ìyá wọn sọ pé mo máa ń gbé wọn lọ sí court. Mo kówé court dání, mo ní ta ni complainer, ta la accuse? Mo ní èmi ni complainer. Mo ní if I don't want to be a father, will I take your mother to court? I take your mother to court for access to see my kids. It's only access.
Àwọn ọmọdé ti dàgbà, wọ́n lè kàwé, wọ́n á rí.
Ẹ jẹgẹ, mo ní look at who is the complainer. I'm the complainer.
That is it.
That I want to be see my child and they gave me access.
That is it.
And me
Anybody ti rí news Ìmàdé àti Davido sìn? Ó dà pọ́n ló ti gba ọmọ yẹn lọ́wọ́ Sophia. Mi mọ̀ bóyá anybody rí news.
No, mi ò ń tẹ̀lé life àwọn èmi.
Mi ò tí ì rí.
I don't know.
Ẹ dẹ̀ sure pé yẹn lè possible?
Àwọn lè possible, kí ló dé? Ó ní age tó yẹ ó lè wà pẹ̀lú ìyá ẹ̀ mọ̀ náà. Ó lè possible.
Láéláé, kò possible. Kí ló lè possible? Ṣé yẹn fa drug?
Ok, ẹ yẹ kí news yẹn jáde, ẹ yẹ kí news yẹn jáde
Àbí tí ìyá ẹ bá
No, ó
ká follow
tó bá useless
lè mi ò sọ sí ìbúra tí mi ò sọ sí, wọ́n ní pé ṣé ó lè possible kí
Èmi ò sure pé ó lè possible.
Tó bá useless nìkan ló possible.
ọmọ lọ sọ́dọ̀ bàbá ẹ̀?
Tí ó bá useless, kò possible.
No, ó possible kó wà lọ́dọ̀ bàbá ẹ̀ yóò mí lẹ́ni tí ṣùgbọ́n òun ló bí nǹkan ẹ̀, ìyá dẹ̀ ló bí nǹkan ẹ̀.
No, Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ṣe ní nǹkan tó ṣẹlẹ̀ under law. Tí
Ah, ó ní age.
Wọ́n ní pé kò gbà á.
ìyá yẹn bá wà Wait, ẹ ṣe sùúrù.
Òfin ní pé kò gbà á, pé èèyàn kan wá sọ pé he has access to the child now. Ó dà pé kò kí ń fún ní access tẹ́lẹ̀ láti rí ọmọ yẹn. Irú nǹkan tí bọ̀dá láti ń ṣe yẹn ni
Ó lè wà ní access nísìnyìí, because tó bá gbé lọ court, wọ́n á padà fún ní access. Àfi tó bá rí pé tó bá ní access ọmọ yẹn, ó máa endanger life ọmọ yẹn nìkan ni wọ́n fi ní fún irú bàbá bẹ́ẹ̀ yẹn ní access sí ọmọ yẹn. But tí ò bá ti sí yẹn, even kí ìyá yẹn má lówó lọ́wọ́, kí bàbá dẹ̀ ní, wọ́n máa compare bàbá yẹn kó máa ṣe ojúṣe ọmọ yẹn fún, kó máa fún ọmọ yẹn lówó, ibi tó máa gbé, tó máa tó bá mọ̀ pé ó lè ṣe, he will provide for them and they will stay on their lane. Tó bá dẹ̀ fẹ́ ní access, wá mú pàdé mi níbì kan, wọ́n á lọ mú pàdé ẹ̀, á mọ ọmọ lọ, á tún mú padà, èyí á tún gbọmọ sílé until tọmọ bá ti di 18, tó bá ti dá dúró, ló máa wá decide pé ta ni mo fẹ́ dúró tì, àbí mi tẹ̀fẹ́ rẹ́yìn méjèèjì gan pàápàá, ìgbésí ayé yín run mí nú. That is when tọmọ lè dá decide on his own.
Ṣé wọ́n jà fún ọmọ yẹn ni?
Kí lẹ rí?
Wọ́n ní kò fún l'access tẹ́lẹ̀ láti rí ọmọ yẹn.
Kò fún Davido l'access.
Ẹ òun òun náà ń lò ó, Ó ń lo ọmọ yẹn láti fi get back at Davido.
Bẹ́ẹ̀ni.
I think.
Ẹ bó wọ́n ṣe pattern tó máa ń lò l'abroad náà, wọ́n máa ló ní láti lo ọmọ yẹn.
Exactly.
Nǹkan tó ṣe fẹ́mi náà tí mo sọ sí
Ọlá pé Davido jẹ́ ẹni tó like ọmọ ni bá káwọn olórin mi tẹ́ pé bóyá kinní ni.
Bó ṣe tọ́ bọ́ bá ìdàgbà gan
Bọ́dà láti, bọ́dà láti, ṣé bí yóò làṣàkẹ́ àṣàkẹ́ náà, ṣé bí yóò nìyẹn títí ẹ tó líǹkì jáde lẹ́nujọ́ mẹ́ta yìí, ṣé anybody mọ̀ pé báyọ̀ lọ́mọ kan bẹ̀ ẹ́ kí lẹ sọ?
Rárá o. Ara àwọn tá a mọ̀ pàṣẹkẹ̀ iná ọmọ rèé o, àwọn mọ̀ pàṣẹkẹ̀ iná ọmọ, ó dẹ̀ wà full access ọmọ ẹ̀, ìyàwó ẹ̀ ti lọ fẹ́ lòmíì ni kí ni.
According to ìyàwó ẹ̀, kò fẹ́ lómi, ó yìí dúró dàṣàkẹ́ ni.
Àjọ ṣe cultural dance nínú Thanksgiving ni pẹ̀lú Àṣàkẹ́ Ládéníjà Àdèlè àjọ ṣe cultural dance ni.
Ó yìí dúró, ó yìí dúró dá Ahmed ní Ahmed yìí ń bọ̀ kó dúró síbẹ̀.
Rí in any story láyé yìí, the best thing ni pé tẹ bá gbọ́ ti side A, ẹ gbìyànjú àti gbọ́ ti side B.
Side B.
Kò sóhun tó lè ṣe tó lè fi táyé lọ́rùn táyé lọ́rùn.
Kò sí báwọn méjèèjì ṣe fẹ́ rojọ́. Wọ́n mi ní oníkálukú máa rojọ́ sọ́dọ̀ ara ẹ̀ bọ̀, ẹ̀yin tẹ gbọ́ ẹjọ́ àwọn méjèèjì yẹn.
Ṣé ẹ rò pé a lè fi ìwà oníkálukú judge oníkálukú? Ìwà kò tiẹ̀ ń sọ̀rọ̀ báyìí, because looking at àwọn ìwà tí bàbá Mohbad àti ìyá Mohbad ń wù, ṣé you can't say anything about them now, even without explaining what happened in the past?
Ẹ ṣe rí ìyẹn náà ń pè ní Kid Boss. Kid Boss, ìyẹn náà ń pè ní antecedent, okay, and it's coming back to play now.
Yes, sir.
So like nǹkan tí Kid Boss sọ sí yẹn ni pé ṣé a lè fi wọ oníkálukú judge ni? Tẹ́lẹ̀ a mọ àwọn méjèèjì, but ìgbésẹ̀ táwọn méjèèjì gbé, ibi táwọn méjèèjì dúró sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwa ń wò pé àhá, ẹni aburú lẹnìkan, ah, ó máa ṣe o, èèyàn dáadáa lélẹ́yìí, òun ló ń struggle, òun ló ṣe gbá, òun ló ṣàgbọ̀n. But as it's now playing out now, we now still got to know pé ẹni tá a wò pé ẹni aburú yìí, ó dàbí àti àfi bẹ́ẹ̀ rí yàtọ̀ rárá lọ́dọ̀ ẹ̀ náà, bó ṣe wà náà ló ṣìṣe wà. Ọ̀ a kàn lè add a kàn lè yọ díẹ̀ nu kíní aburú ẹ̀ pé ó ń sọ̀rọ̀ ọmọ kejì ni, kò fẹ́ kó ọmọ kejì bá, kò fẹ́ kó tún kú, ó ti lùsì kan, kò fẹ́ kí kejì kú. Ẹni táwọn pé "Ah, ah, wọ́n dẹ̀ wá ṣe báyìí fẹ́ nìyí, èèyàn dáadáa lélẹ́yìí, òun ló dá ṣe gbá, òun ló dá ṣàgbọ̀n." Àwa rí i pé àwọn nǹkan gbogbo nǹkan tá a sọ pé ó ṣe yẹn, àwa rí i pé àgàbàgebè wà ń bẹ̀, because ara àgàbàgebè tó wà ń bẹ̀ tèmi rí tí àfẹni tí ò bá ní sòótọ́ ló máa sọ pé nǹkan tí mo fẹ́ sọ yóò rí bẹ́ẹ̀. Mo dẹ̀ ti sọ láìpẹ́ yìí náà, ara àgàbàgebè bẹ̀ ni pé ẹni yìí sọ̀rọ̀ aburú sí ẹ, ìwọ ló ní kán wá pa ọmọ ẹ, kinní kan kinní kan, wọ́n ní kó gbé lọ ẹjọ́, olóòlì lọlé ẹjọ́, ẹjọ́ bímọ fúnra yín ni. Lára àwọn ọmọ tẹ wá jọ bí yẹn, àwọn kan tó ń tẹ̀lé ẹ, wọ́n wá ń gbé ọmọ yẹn ṣépè, wọ́n wá ń gbé ọmọ yẹn ré, and you keep quiet, you muted. Ẹni tó wá ń gbé ọmọ yẹn ré yẹn, ìwọ àti ẹ wá ń di wọléwọ̀de. Tẹ́ni yẹn tún ní kọ́ lọ kọ ọjọ́ òní sílẹ̀, ó dẹ̀ ṣe ń ṣọ̀rẹ́ pẹ́lẹ́ nìyẹn. Ṣàgàbàgebè kọ́ nìyẹn, àgàbàgebè ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa ń bá nu ẹrù ẹni tá a rò pé òun ló ṣèyàn dáadáa.
Ó deep.
Ọmọ kan ló ṣe kínní, wọ́n lòun ló ṣe, ọ̀tọ̀ ní nǹkan tó sọ síbẹ̀, oríṣiríṣi tó wá ń takora wọn ní ọ̀rọ̀ yín. Ẹ̀yin lẹ máa sọ lé lálẹ́, ẹ̀yin lẹ máa padà wá sí lé láàárọ̀. Ìjọ Tuesday náà pọmọ yín, ìjọ Monday náà tún pọmọ yín. Gbogbo ọ̀rọ̀ yín wá ń ṣe ségesège. Ẹ̀mí mímọ́ ló sọ fún mi, láì mọ̀ pé lágbájá ló sọ fún yín. And all of the inconsistency wá pọ̀ ní ọ̀rọ̀ yín, tẹ́yìn tí wọ́n máa fi wò pé ah, àwọn tá a rò pé yàn burúkú ìgan tán sọ pé tẹ́ ẹ bá mọ ẹni tẹ́ ń pè léyàn rè ìgan, ẹ máa sọ̀kò pa. And these are the bitter truth, these are the bitter truth tó yẹ kí wọ́n tètè sọ fún ẹni yìí kó lè padà sórí track tí wọ́n sọ fún. Wọ́n fi ń rò pé wọ́n ń bu ni, wọ́n ń yẹ̀yẹ́ ni, ẹ̀ wọ́n nífẹ̀ẹ́ ni, ẹ̀ kìíní ṣó lè ṣẹ̀yìn náà kẹ́ ṣe bẹ́ẹ̀.
Tá a bá sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, the life will be more better. Ẹni tó ń rò pé òun.